Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 25 nínú oṣù keje ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sílẹ̀ tó ń pè mí ṣáájú ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ọ̀ṣínbàjò ti bẹ̀rẹ̀ sí lógi lẹ́yìn ìgbà tó kúò nílé ìwòsàn. Àwọn agbésùmọ̀mí ti fọhùn sóde wípé ààrẹ Buhari san ẹgbẹ̀lẹ́mùkún mílíọ̀nù náírà fún wọn kí wọ́n tó tú àwọn akẹ́kọ̀ọ́ obìnrin Zamfara sílẹ̀. Sowore ti kéde àwọn dúkìá ẹ̀ sójú táyé. Ẹni tó jẹ́ igbákejì ààrẹ Ilé Aṣòfin àgbà ńgbà kan rí, Ọmọ-Àgègè, olùrànlọ́wọ́ rẹ̀ ni wọ́n ti padà yìnbọn fún báyìí. Olówù Kúta ló ti kí Buratai kú oríire ìyanisípò rẹ̀ tuntun míì lópin ọ̀sẹ̀ tó kọjá. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tẹ àwọn ayédèrú ọmọ ológun mẹ́rin nípínlẹ̀ Èkó. Àwọn ajínigbé tún ṣọṣẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n sì tún jí dókítà kan gbé. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé o, lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fẹ́lòmíì o, ẹ jẹ́ kí wọ́n máa ń tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóní jẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, ó ń lẹ́ máa tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, ló ti ṣàfiléde fọ́tò kan léyìí tí í ṣe àwòrán tí ń ṣàfihàn rẹ̀ ní ilé ìwòsàn kan tí wọ́n pè ní Duchess, eléyìí tí wọ́n ti ṣe iṣẹ́ abẹ ẹsẹ̀ fún. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú wípé lẹ́yìn ìṣàgbéta eléyìí, òun ló ń ṣàfihàn wípé igbákejì ààrẹ Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò ti ń fi gírìn báyìí. Ìròyìn ṣàlàyé ẹ̀ síta gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe ṣàfilédìí ẹ̀ lórí ọ̀rọ̀ Ọ̀ṣínbàjò lẹ́yìn ìgbà tó gbé síta lójú òpó ayélujára níbi tó ti dúpẹ́ àtìlẹ́yìn tó gbọngbọ́n lọ́wọ́ àwọn èèyàn tí ń fi àdúrà ràn lọ́wọ́ lásìkò tí ó lọ gba ìtọ́jú nílé ìwòsàn. Èyí gan ni ó tún fi sínú àtẹ̀jáde tó fi síta láti fi ìmọrírì hàn fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nínú àdúrà àti àtìlẹ́yìn wọn sí òun, léyìí tó mú kí òun lè ṣe iṣẹ́ abẹ òun lọ́nà tó yọrí. Àwọn tó jẹ́ agbébọn ni wọ́n ti padà fọhùn sóde wípé ìjọba ààrẹ Muhammadu Buhari fáwọn ní mílíọ̀nù lọ́nà 60 náírà tá a mọ̀ sí ₦60 million láti lè fi gba àwọn obìnrin akẹ́kọ̀ọ́ ti Zamfara sílẹ̀ kúrò lọ́wọ́ àwọn táwọn jẹ́ agbébọn. Adarí ikọ̀ agbébọn kan ló ṣe bẹ́ẹ̀ tó fọhùn sóde wípé àwọn akẹ́kọ̀ọ́ tí wọn ò dín ní 300 eléyìí tí wọ́n jí gbé nílé ẹ̀kọ́ ti Jàǹgébè ní ìpínlẹ̀ Zamfara ní oṣù kejì ọdún 2021, òun ló jẹ́ wípé wọ́n padà tú wọn sílẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n gbowó tán lọ́wọ́ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà léyìí tó jẹ́ mílíọ̀nù lọ́nà 60 náírà, ìyẹn ₦60 million. Ó wá ṣàlàyé pé owó táwọn ń gbà ọ̀hún òun làwọn fi ń ra ohun ìjà ìbọn eléyìí táwọn fi túbọ̀ ń lágbára láti kojú àwọn èèyàn lórílẹ̀-èdè Nàìjíríà. Èyí gan ló fara nínú ìtàkùrọ̀sọ ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn oníròyìn ti BBC lédè ti Haúsá níbi tí wọ́n ti ṣàlàyé lórí ipò tí nǹkan dé dúró àti báwọn ṣe túbọ̀ ń rí owó láti ra ohun ìjà ogun ṣàkọlù lóòrèkóòrè. Ọmọyẹlé Sowore, eléyìí tó náà ń díje fúnpò ààrẹ tó tún jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, ìyẹn nínú ẹgbẹ́ òṣèlú ti African Action Congress, ìyẹn AAC, Ọmọyẹlé Sowore wọn ló ti kéde gbangba wálíà lórí dúkìá eléyìí tó ní. Ó kéde dúkìá rẹ̀ ṣáájú ètò ìdìbò ọdún 2023 eléyìí tí yóò wáyé nínú àgbéta ojú òpó abẹ́yẹfò Twitter eléyìí tó fi síta lẹ́yìn ìgbà tó di pé àjọ eléyìí tó ń rí sí àkóyawọ́ nílẹ̀ adúláwọ̀ alúlẹ̀ Nàìjíríà, ìyẹn SERAP, tó ti ké gbé tantan wípé ń ṣe ni kí Sowore kó tètè lọ kéde àwọn dúkìá tó ní fáyé rí láti lè fi mọ ohun tó tó láwùjọ. Ọmọyẹlé Sowore òun ló ṣàlàyé pé òun ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ àlòkù méjì tó ń ti ilégbèé kan ní ìpínlẹ̀ Ondo tí í ṣe ìlú òun. Bákan náà ló wá ṣàlàyé pé gbogbo ẹ̀ lápapọ̀ ló jẹ́ mílíọ̀nù 5 náírà bọ́n bá gbé e léwọ̀n. Ó ṣàlàyé pé gbogbo dúkìá òun ò ju mílíọ̀nù 5 náírà lọ. Wá fi kún un pé gbogbo àwọn nǹkan míì eléyìí tí wọ́n rí mọ́ òun ló jẹ́ ìrànlọ́wọ́ eléyìí tí àwọn èèyàn ṣe é fún òun tó fi mọ́ dídíje dupò eléyìí tí òun díje dù báyìí. Ó ṣàlàyé ẹ̀ síwájú wípé ọkọ̀ méjì tó ní lórúkọ rẹ̀ ń jẹ́ Toyota Camry kan, bákan náà àti Lexus RS 350 kan. Bákan náà ló ní ilé eléyìí tó ń kọ́ sí ìlú òun, òun ló jẹ́ ilé oní yàrá mẹ́rin eléyìí tí òun sì kó owó gbogbo ẹ̀ papọ̀ tí kò ju mílíọ̀nù 5 náírà lọ. Ó ṣàlàyé pé òun tún ní àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àti ẹ̀rọ ayárabíàṣá tìgbàlódé tá a mọ̀ sí iPhone mẹ́ta. Lọ́wọ́ kan ló sọ pé òun tún ní Galaxy Note míì eléyìí tóun tún ń lò. Ó ṣàlàyé àwọn ọ̀rọ̀ míì síwájú wípé nínú àpò owó òun nílé ìfowópamọ́ tó jẹ́ ti GT, ó ní ẹgbẹ̀rún tó dín díẹ̀ ní 5,000 náírà òun ló ní nínú àpò àsùnwọ̀n náà. Lọ́wọ́ kan ló fi kún pé nínú àpò àsùnwọ̀n òun míì, owó tó wà níbẹ̀ kò wọ 500 náírà. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú pé Sowore òní díje fúnpò lọ́dún 2023 lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú ti AAC, ìyẹn African Action Congress, eléyìí tó sì ṣàgbéta dúkìá rẹ̀ báyìí. Lọ́wọ́ kan náà, ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ sí igbákejì ààrẹ ilé aṣòfin àgbà ńgbà kan rí, Ọmọ Àgègè, òun ni wọ́n ti yìnbọn pa báyìí. Ìròyìn ṣàgbéta ẹ̀ wípé olùrànlọ́wọ́ Ọmọ Àgègè ni wọ́n yìnbọn fún ní Sápẹ́lẹ́ níjọba ìbílẹ̀ Sápẹ́lẹ́ ní ìpínlẹ̀ Delta. Orúkọ olùrànlọ́wọ́ rẹ̀ náà ń pè ní Cyril Mudiagbe, eléyìí táwọn míì ń pè ní Cyril Makanaki. Ìròyìn tún fi kún un síwájú wípé wọ́n ṣekú pa á lópin ọ̀sẹ̀ yìí lásìkò tó di wípé àwọn agbébọn kan eléyìí tí wọ́n dédé kànlẹ̀kùn mọ́ lórí tí wọ́n sì padà yìnbọn fún un lẹ́yìn ìgbà tó yọjú síta. Ìròyìn ṣàlàyé pé inú àgbàrá ẹ̀jẹ̀ òun lọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti padà ń rí i. Ìròyìn tún fi kún un síwájú gẹ́gẹ́ bí ẹnìkan tó ṣàlàyé bó ṣojú òun kò ró bóyá ṣàlàyé ẹ̀ wípé àwọn agbébọn tó jẹ́ ti adigunjalè òun ló wá ṣọṣẹ́ lásìkò náà tí wọ́n fi ṣekú pa á. Ẹni tí wọ́n ṣekú pa yìí ló jẹ́ bàbá ọlọ́mọ márùn-ún eléyìí tó ti padà fi àwọn ọmọ rẹ̀ sáyé lọ. Lọ́wọ́ kan náà, Olówu ti Kúta tó jẹ́ ọba aláyé kan nílẹ̀ Yorùbá, Ọba Adékúnlé Màkàmà, òun ló ti ń kí ẹni tó ti fìgbà kan jẹ́ olórí ọmọ ológun orí ilẹ̀ ní Nàìjíríà tó tún jẹ́ aṣojú orílẹ̀-èdè Nàìjíríà ní Benin Republic, ìyẹn ọ̀gágun fẹ̀yìntì Tukur Buratai, kú oríire ìfinijoyè tuntun míì eléyìí tó wáyé sí i lópin ọ̀sẹ̀. Ó ṣàlàyé pé ìfinijoyè ọ̀hún òun ni ó ń ṣàfihàn ìkátó rẹ̀ láwùjọ àti ìṣesí rẹ̀ tó sànmọ́nà láàrin ọmọ ẹ̀dá adarí oorun. Èyí nìròyìn ti ṣe fi léde wípé wọ́n fi Buratai jẹ́ oyè kan eléyìí tí wọ́n pè ní Garkuwan Keffi ní agbègbè kan lápá àríwá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìròyìn ṣàlàyé pé ipò tí wọ́n fi sí ọ̀hún òun ló wá látọ̀dọ̀ ẹni tó jẹ́ emir àti Keffi, ẹni tí í ṣe Ọ̀mọ̀wé Shehu Chindo Yamusa. Ìròyìn fi kún wípé Olówu ti Kúta ló ṣàlàyé pé kó túbọ̀ máa mú iṣẹ́ rẹ̀ ṣe láti túbọ̀ lè máa tún wà nínú àwọn ipò àti ipa akitiyan eléyìí tó ń kó lórílẹ̀‐èdè Nàìjíríà eléyìí tí ìtàn kò ní fi gbàgbé rẹ̀. Ẹ̀wẹ̀, ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ló tún ti tẹ àwọn tó jẹ́ ẹni tí fi ẹrú pera wọn lọ́mọ tó jẹ́ ọmọ iléeṣẹ́ ológun. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú wípé àwọn wọ̀nyẹn ni wọ́n ráwọ́ tó ṣíkún ní ìpínlẹ̀ Èkó lásìkò tí wọ́n wọ aṣọ ọmọ ológun. Orúkọ wọn tí wọ́n sì fi sóde ní Samuel Abel tó jẹ́ ọmọ ọdún 28, Victor Ijemia ọmọ ọdún 35, Lukman Salabiu ọmọ ọdún 43, Àti Onyinyechi Marcus tó jẹ́ ọmọ 30 ọdún, eléyìí tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n kó nípa káyàká lásìkò yíde eléyìí tó wáyé. Ẹni tó jẹ́ DPO iléeṣẹ́ ọlọ́pàá ní ẹkùn ibi tí wọ́n ti kó wọn, ìyẹn Gbẹ̀ngà Stephen, ló fi eléyìí léde. Tó jẹ́ ọ̀gá ọlọ́pàá ní ẹkùn ti Ìjú lòún ṣàlàyé pé iléeṣẹ́ ọlọ́pàá ló ti pàṣẹ látẹnu ẹni tí ṣe agbẹnusọ wọn, SP Benjamin Hundeyin, láti tètè mú wọn takọ́sọ́ lọ sí ẹ̀ka ìfimúfínlẹ̀ eléyìí tí wọ́n ti ṣèwádìí wọn ní Yàbá láti lè fi mọ ìgbésẹ̀ tó tún kàn lórí ọ̀rọ̀ wọn. Lọ́wọ́ kan náà, àwọn agbébọn tún ṣọṣẹ́ lẹ́ẹ̀kan sí i ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n sì tún jí dókítà kan gbé lẹ́yìn wákàtí 72 tí wọ́n ti jí olùṣàbójútó fún ọgbà kan eléyìí tó jẹ́ oko ẹni tó ti gbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Adébáyọ̀ Àlàó Akálà gbé. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú wípé ẹni tí wọ́n tún ṣẹ̀ṣẹ̀ jí gbé tuntun yìí ní orúkọ ẹ̀ ń jẹ́ Dókítà Rasheed. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú wípé lẹ́yìn wákàtí 72 tí wọ́n ti tú ẹni tí wọ́n jí gbé ṣáájú tó jẹ́ olùṣàbójútó fún oko ti Àlàó Akálà, òun ni wọ́n tún padà jí ẹni yìí gbé. Ìròyìn ṣàlàyé iléeṣẹ́ ọlọ́pàá ní agbègbè náà òun ni wọ́n ti ní wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ akitiyan láti lè fi dájú pé wọ́n wá rí kí wọ́n sì tú sílẹ̀. Ọ̀pọ̀ àwọn èèyàn ló ti fọhùn sóde pé àwọn afurasí agbébọn tí wọ́n jẹ́ Fúlàní gan-an ni wọ́n ń ṣe àkọlù dókítà náà, ni wọ́n sì ṣàlàyé pé ó ní ilé ìwòsàn fúnra lára rẹ̀ eléyìí tí òun fúnra ẹ̀ tó dá sílẹ̀ láti máa fi ṣètọ́jú àwọn èèyàn lù. Wọ́n ti gbé ní nǹkan bíi aago 9 alẹ́ lásìkò tí ó ń kúrò ní iléeṣẹ́ rẹ̀. Ìròyìn ṣàlàyé síwájú wípé ojú ohun tó kù díẹ̀ káàtó tó sì ń kó àwọn èèyàn lóminú lóòrèkóòrè. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Adéwálé Òsínfẹ̀sọ, ló ṣàlàyé pé ìwádìí tó lọ́rìn náà ló tún sì ń tẹ̀wájú láti rí i dájú pé àwọn tọ́wọ́ bá tẹ̀ tó làǹbà pa níwájú òfin. Èyí lópin ìròyìn àpapọ̀ àfúntìlédè àsìkò yìí. Ẹ gbọ́ àwọn kókó inú ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Mo ti kà á fún yín wípé Ọ̀ṣínbàjò ti bẹ̀rẹ̀ sí logi lẹ́yìn ìgbà tán ṣiṣẹ́ abẹ fún un. Mo tún kà á fún yín wípé adarí agbébọn ló ti fọ̀n sóde páwọn gba mílíọ̀nù lọ́nà 60 náírà, ₦60 million, lọ́wọ́ ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà kí wọ́n tó tú àwọn akẹ́kọ̀ọ́ Zamfara sílẹ̀. Ẹ tún rí gbọ́ wípé Ọmọyẹlé Sowore ti kéde dúkìá rẹ̀, tó sì ní ọkọ̀ àti ilé tó ní ní kò ju mílíọ̀nù 5 náírà lọ. Mo tún mú wá fún yín wípé olùrànlọ́wọ́ sí Ọmọ Àgègè tó ti gbà pé jẹ́ igbákejì ààrẹ ilé aṣòfin àgbà ńlẹ̀ yìí ni wọ́n ti yìnbọn pa. Ẹ tún rí gbọ́ wípé ọba aláyé kan lẹ̀ Yorùbá, Olówù Kúta, ló tó ti gbóṣù bàràbàǹdẹ̀ àti ìkíni ọlọ́yàyà ránṣẹ́ sí Buratai lórí bí wọ́n ṣe fi joyè tuntun míì. Ẹ tún rí gbọ́ wípé àwọn tó jẹ́ ọmọ ológun ayédèrú ni wọ́n ti ráwọ́ tó ṣekún ní ìpínlẹ̀ Èkó. Mo tún wá fún yín pé ìjínigbé ló tún wáyé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n sì jí dókítà kan gbé lọ. Èyí lópin ìròyìn, ṣùgbọ́n ẹ má gbàgbé lójú òpó YouTube wa, kẹ́tẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ kẹ́ ẹ sì pín fáwọn ẹlòmíín kí wọ́n máa ń tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram wa, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóní jẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, ó lẹ́ máa tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Èyí lópin ìròyìn àpapọ̀ àfúntìdédé àsìkò yìí. Olúwa tóbi lọ́ba Fáṣùgbà lọ́kàròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sílẹ̀ tó ń pè mí. Ó dìgbà kan náà ká tún fi rí pàdé lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.